Làbíbù tó ti dé o, Làbíbù Lágbàjì. Èmi náà mo dáràn yín. Báwo ni ó sì mọ fi mí pa lórí nẹ́ẹ̀tì tíyàwó mi ò rí, tínú mi wà dùn àbí tínú rẹ̀ ó dùn? Ìbẹ́ẹ̀ náà láwọn ìyàwó, mo mọ sífà tí mo lè fi ròyìn yín nísìn tínú àwọn ìyàwó yóò bàjẹ́. Àfáà yóò sàkóyèdè, mo mọ tí mo lè fi ròyìn yín nísìn tínú àwọn ìyàwó yóò bàjẹ́. Wàláì, mo mọ. Àti ẹ bá lè fẹ́ túyàn sí, tẹ́ ẹ bá ń gbọ̀nà àbùkù tó sí, báwo ni ó tó wọ́n sì gbọ́? Gbẹ́tẹ́sẹ̀ ilẹ̀ bí mi, ẹ̀ẹ́dẹ̀ kọ́ mi gẹ́ẹ̀sì tó kọ́ mi. Ó ké nísìn, irú tí mo sọ náà làwọn afáà wa kan sọ láìpẹ́ yìí pé mùsùlùmí lè fẹ́ Yẹ̀wúdí, ó lè fẹ́ Nàsárà pẹ̀lú èrò kó ń fẹ́ fẹ́, tí èsì èrò kó ń fẹ́ yí padà sí mùsùlùmí. Ká ní èmi bá sọ nísìn, Làbíbù tó ti dé o, Làbíbù Lágbàjì. Èmi náà mo dáràn yín. Wọ́n bí wọn rí kí n pàdé wọn lẹ̀lẹ̀, wọ́n yà lè kí màlára wọn lọlé, wọ́n á nà wọ́n ṣeré pankẹ́rẹ́, wọ́n fi nà wọ́n. If you want to correct somebody, correct him in a good way. Kì í ṣe kó fẹ́ tún mi ṣe, o fẹ́ bá mi jà ni. Èmi wàá mú kan méjèèjì, èyí tí mi ò mú níjà, mi ní mú àtúnṣe yẹn mọ́, nítorí pé kì í ṣe kó fẹ́ tún mi ṣe. Ṣé bó ṣe tún yàwó rẹ̀ ṣe lé ní àti àtàwọn ọmọ rẹ̀ àti bàbá rẹ̀? Àbá àti gèrè ni mo bá sọ̀rọ̀ yẹn. Afáà Akóredé Yunus, òun ló fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́ sí mi. Ọ̀nà tó gbà sọ, tó bá jẹ́ pé kì í ṣe pé àfáà wa tó pè mí lálẹ́ yìí ti pè mí ẹ̀tẹ́lẹ̀ ni, á jáde tán sáfáà ni gidigidi kájọ fi kóra wọn. Ṣùgbọ́n mi ò ní ṣe bẹ́ẹ̀, nítorí pé ọ̀rọ̀ tí àfáà yìí sọ, ọ̀rọ̀ tó dáa ni, ṣùgbọ́n òṣùlù bẹ́ẹ̀ ṣe ń gbà sọ, ọ̀nà tí ò dáa ni. Wọ́n ìtẹ́ fi wá máa po ní tó mọ́, ẹ máa pò mọ́ tí ò mọ́. Èèyàn ní gbà lọ́wọ́ yín, ẹ̀yin kọ́ lẹ bí wa, ẹ̀yin sì ṣàfà wa. Ó kéwu tiẹ̀, mo kéwu tèmi. Tó wá fẹ́ correct ẹni tí kì í sọ̀rọ̀ ló bí, kódà yẹn fẹ́ correct ọmọ tí yẹn bí náà gan, kì í ṣe pé kí yẹn máa ro àbùkù mọ́rọ̀ fún àfa kan. Sẹ́fí ń sọlá náà ni àbí ẹ̀kan ń àbí? Mi fẹ́ sọ̀rọ̀ abusely, mi fẹ́ sọ̀rọ̀ abusely, nítorí pé mo ti ṣàdéhùn fún àfa tí mo àfa yẹn pé wàláhì mi ní sọ̀rọ̀ tí ò dáa, nítorí pé kì í ṣe pé ń táfà yìí wí ò dáa, ọ̀rọ̀ tó dáa ni. Ṣùgbọ́n èmi náà ní ìbéèrè níparí, mo sì fẹ́ káfa Akóredé Yunus kó dáhùn ìbéèrè mi yìí. Sóhun lè sọ ẹni tó jẹ́ wòlíì fún wa? Ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo ti tún kàn sí ń jẹ́ òní, mo ní ah, tí mo fẹ́ máa sọ ọ̀nà tí àwa àti Christian tá a gbà lè ṣe pọ̀. Mo sọ níbi ọ̀rọ̀ tó ti ṣáájú, mo wá ń sọ pé Ọlọ́run ó recognize wọn. Recognize kọ́ mo fẹ́ lò, ó mention ni mo fẹ́ lò. Allahu shahid. Ẹ̀mí pé recognizing àti mention kò jọra wọn o. Recognize ni mo wá lò nígbà tó lọ́run àjàsà pé ẹ̀sìn wọn yẹn pé ó dáa ní kámẹ́rà ṣe. No, mention ni mo fẹ́ lò náà. Èyí tí afárá yìí tó sọ yìí náà, èrò mi ní innamal a'malu binniyat. Genesis ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ara rẹ̀, ń sọ bóun ṣe yẹpẹrẹ rí ṣáájú rí kóun tó rí báyìí, ń sọ bí tóun ti gbé rí, ń sọ pé òun ti gbé ilé kọjú sí mi kọjú sí orí, nílé tó ti pé èèyàn lọ dàgbẹ́nù nílé pò, èèyàn lọ fi àwọn fi pò yàgbẹ́, àwọn wàá da ìgbẹ́hùn sínú ṣáláńgá báyìí, táwọn máa wo ìgbẹ́ báyìí pé ìgbẹ́ ní báyìí, àwọn máa wo ìgbẹ́ báyìí. Wọ́n ti gbélé bẹ́ẹ̀ rí. Ó ń ka gbogbo ìyà tó ti jẹ́ sẹ́yìn. Kò máa ṣe sí ẹni tí èyí àgbẹ́, kò máa ṣe sí ẹni tí nǹkan kan, kò máa ṣe sí ẹni tí ò tiẹ̀ rìn lànà, tí ò tiẹ̀ rìn lànà yàrí àti gbogbo àpẹẹrẹ tó fún wa fún wa ní ah, mo ní àwọn wòlíì náà máa ń ṣe báyìí. Ṣé mo ti pè ní wòlíì? Màá pè rẹ̀ ṣe. Mo ní àwọn wòlíì náà máa ń ṣe, àwọn wòlíì náà máa ń ṣe báyìí. Ní tí mo wí nù. Kódà tí máa wá pè ní wòlíì gan, èrò mi tí mo rò ní pé èèyàn rẹ ni, èèyàn rẹ ni mo fẹ́ pé ká èèyàn rẹ ni yìí ń sọ past rẹ̀, kò máa ṣèṣe ẹni tí èyí àgbẹ̀, kò sọ̀rọ̀, kò ṣèṣe ẹni tí a ò jẹ́rí. Màgódò ní gbé nísìn, ibi tí ọlá wà ibẹ̀ ló ń sùn. Ní tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ dẹ̀ wá gbéyàn, ẹ gbé fọ́tò yẹn síwájú àwọn èèyàn nínú ayé bí ẹni tí ò mọ nǹkan tí ń sọ, àbí ẹni tí kò tiẹ̀ jámọ́ kankan. Bẹ́ẹ̀ sì máa ń ṣe nìyẹn o. Náà lèmi fi agree pẹ̀lú yín.
Kì í ṣe pé tẹ́ ẹ máa ń sọ mí ò dáa, ṣùgbọ́n ẹ gbé kalẹ̀ pẹ̀lú làákàyè tí yóò fi agree pẹ̀lú yín. Àfáà Yunusa Akóredé ni mò ń darí tọ̀rọ̀ yìí sí, nítorí wí ni mò ń dá padà fún un, nítorí pé ẹ má mọ, ẹ máa ń fẹ́ ká máa rí bí ẹni tó ń sọlá, bí ẹni tẹ́ ju gbogbo èèyàn lọ. Ẹ bá fẹ́, tẹ́ bá rí nǹkan téèyàn sọ tó bá jẹ́ tó bá gba ẹ correct ẹ̀, kò ní mí nì. Èèyàn lè correct ẹni tó bá sì sọ bọ̀, kì í ṣe pé kéèyàn máa fi yẹpẹrẹ correct ẹni yẹn, kò ní gbà á. Àfáà Akóredé Yunus, mo ní tí mo lè sọ nípa yín dáadáa o, ṣùgbọ́n àfáà tó pè mí lálẹ́ yìí yẹn, mo bùn wọn, torí pé ẹ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹni tí ó fẹ́ correct yẹn, ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹni tí yẹ̀yẹ́ yẹn. Bá fi yín gbolẹ̀ ni, ṣùgbọ́n mi ní ṣe bẹ́ẹ̀ fún yín. Mo kẹ́ńtẹ́ǹtì, mo mọ̀ ọ́n ṣe dáadáa, mo sì mọ̀ yín dáadáa dáadáa, mo mọ̀ yín dáadáa dáadáa. Mo àfáà Akóredé Yunus, mo mọ̀ yín dáadáa dáadáa. Sẹ́yìn kí mo tún lo yín, mo tún lo ẹ̀yìn fún yín nísìn. Ẹ ti rí báwọn bọ́ọ̀lù bá ti dá ẹ̀ nìyẹn ṣe hùwà ẹ̀wù bẹ́yìn ti ń lo ohun fẹ́mi. Tẹ bá rí nǹkan téèyàn ṣe tẹ kó kù díẹ̀ káàtó, ẹ tún ṣe, ó wá kù sọ́wọ́ ẹni ohun tí ò bá gbà bọ̀. Ẹ má fàbùkù, ẹ má ro àbùkù pọ̀ mọ́, ẹ má ro àbùkù pọ̀ mọ́ ọ̀rọ̀ tẹ fẹ́ sọ fẹ́ni tẹ fẹ́ bá sọ̀rọ̀. Báwo ló ṣe gbà lọ́wọ́ yín? Wàláì, mo lè like yín púpọ̀, wàláì, mo like yín púpọ̀. Mi ní sọ̀rọ̀ àbùkù sí yín torí pé ẹ̀yin ṣe ní àbùkù lọ́dọ̀ mi. Wàláì, Ọlọ́run rí, ẹ̀yin ṣe ní àbùkù. Èmi ní ìsọ́fù tí ẹ̀ bá kàn bí mi nínú ni mo ń ṣe bẹ́ẹ̀ pé mi ti rà ní làákàyè kankan ni mo lè fi báyọ̀ sọ̀rọ̀ wọn. Ẹ̀yin sì ṣe ẹ̀yìn àbùkù lọ́dọ̀ mi. Wáyé tẹ́ ẹ̀ fi kíní yẹn, gbólóhùn yẹn, ẹ correct ẹ̀. Síbẹ̀ tó àwọn ọmọ palẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀ ń tẹ̀sán ojú tó kò ní ìdíkẹ́ ẹ̀ topic wa. Ẹ sábẹ́ káyé ṣẹ̀ṣẹ̀ túmọ̀ yín nàbí kí ló fẹ́ ṣe ní ìsìtẹ́ fi ń ṣe eléyìí? Ẹ má ṣe báyẹn mọ́. Mo fún yín ní eléyìí ní báyìí, mo bùn yín nílé yìí. Wàláì, mo bùn yín, mo bùn yín yẹn pátá, torí yẹn dáadáa ni yín. Wàláì, yẹn dáadáa ni yín. Èmi ò rí yín bí ẹni tí mo lè gbó mọ́lẹ̀, mi ì rí yín bẹ́ẹ̀, wàláì. Ah, àfi lórí burúkú pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Ẹ ń ṣe dáadáa náà, ẹ ń ṣe dáadáa nínú tẹ́ ń ṣe. So nígbà tí wọ́n bá mú yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí fi yín gbolẹ̀ nísìn, ojú àwọn tó tẹ́ followers tó wá náà, ojú tó mọ̀ fi wò yín ni pé àwọn èèyàn dákúdákú làwọn eléyìí. Ẹ̀yìn dẹ̀ sẹ́yìn dákúdákú. Ẹ má ṣe báyẹn mọ́. If you want to correct somebody, correct him with a normal way tẹ́ńtọ̀ wọ́n fi tẹ́tí gbọ́n tẹ́lẹ̀ sọ. Wọ́n láì kódà kó jẹ́ ẹ̀yin lẹ bí yàn, tẹ́ bá ń gbọ́nà báyẹn sọ̀rọ̀, èèyàn ní gbọ́. Èmi ò ní gbọ́. Èmi ò. Afárá ajígi ní sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, nítorí pé ẹ ti máa ń pè mí lábẹ́lẹ̀ sọ̀rọ̀ fún mi ni mo fi yín lẹ̀ tó fi yín jẹ́ kẹ́ mọ́ lọ. Kálẹ̀ lómi ni kò ní lọ scot free o, má dáàbò ni o. Nature tèmi, ẹ lè control nature mi now. This is my nature. I told you people pé nature tèmi nìyẹn. Kódà kó kí n rí pé tó ń sọ pé mo ṣe kò dáa, yìí máa continue ni. Bẹ́ẹ̀ ni, tó bá ti gbọ̀nà tí ò dáa sọ fún mi, ṣé ẹ̀yin lọ́sẹ̀ kọ́ mi pé tí ẹ bá ti mọ̀ kó dodo ní kankan, kò yẹ kó lè torí pé wọ́n sọ fún bákan kó máa ṣe ẹni tó bá mi sọ̀rọ̀ ó jà lẹ́bi Ọlọ́run ni àbẹ́jọ́ ń ṣe èrè pọ̀. Ẹ sọ́ra yín ó ti tẹ bá rò pé ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ lẹ́nu ọ̀rọ̀. Mo kàn ń pé ó nọ́mà pé kéèyàn máa ṣe pẹ̀lú ara yẹn. Mo nature tèmi ni mo sọ fún yín yẹn. Tó bá fẹ́ correct nǹkan tí ó bá rí lára mi, bá mi sọ pẹ̀lú àpọ́nlé, mọ́ bá mi sọ pẹ̀lú àbùkù. Tó bá ń fa àbùkù kún nǹkan fún mi, ẹgbẹ́ pé kìí ṣe kó fẹ́ pọ́n mi lé, kìí ṣe kó fẹ́ tún mi ṣe, ó fẹ́ bá mi jà ni. Èmi wàá mú kan méjèèjì, èyí tí mi ò mú níjà, mi ní mú àtúnṣe yẹn mọ́, nítorí pé kìí ṣe kó fẹ́ tún mi ṣe. Ṣé bó ṣe tún yàwó rẹ̀ ṣe lé nìyẹn àti àtàwọn ọmọ rẹ̀ àti bàbá rẹ̀? Àbá àti gírí ni mo bá sọ̀rọ̀ yẹn. Kò sẹ́ni tí ò lẹ́nu ọ̀rọ̀. Kí ẹ má fi mi gba star. Kò sẹ́ni tí ò lẹ́nu ọ̀rọ̀, kò sẹ́ni tí ò lẹ́nu ọ̀rọ̀ o, kò sẹ́ni tí ò lẹ́nu ọ̀rọ̀. Àfáwà Yunus Akorede, wàláì, mi ní sọ̀rọ̀ tí ò dáa sí i, nítorí pé wàláì ẹ̀dá, wàláì tàláì, mo lọ láìkí ẹ tẹ́tẹ̀ balance ẹ máa ṣe. Tí ẹ bá rí màkánà yìí, yóò gbé èmi ò máa wù yẹn. Ẹ mẹ́jọ fi yín gbolẹ̀ o. Ẹ̀yin sẹ́ni tí mo lè fi gbolẹ̀ at all. If you want to correct somebody, correct him in a good way. Èmi gẹ́gẹ́ mọ̀ pé pípe Ok, ṣé ń kírun ní tí fi pè ní wòlíì Ọlọ́run? Wòlíì Ọlọ́run ni máa ń ṣe báyìí àti wòlíì Ọlọ́run ni ọ́ sójọra wọn. Ẹ kàn fẹ́ bú mi ni. Ẹ lè wá ó zero fún mi tó wá pẹ́ ní tẹ́ lẹ́kọ̀ọ́ rẹ, ẹ bá like ẹ̀ kálẹ̀ ní tẹ́ like ló bá sọ̀rọ̀ yẹn, ẹ ní gbé jáde báwọn. Àfáà yóò ṣàkóso kálẹ̀ ní tẹ́ like ló bá sọ̀rọ̀ yẹn, ẹ ní gbé jáde báwọn, tó gbé mi ì tí sọ̀rọ̀ rẹ̀, mi ì tí làmọ́lẹ̀ pé wòlíì Ọlọ́run ni ọ́. Ẹ má kún àwọn dìndìnrín tí wọ́n máa ń tán tán láwọn ṣe súnà tán bá súnà jẹ́, ẹ má kún wọn. Àwa mọ̀ yín léèyàn tó dáa. Ẹ bá fẹ́ ṣe wáàsí, ṣe wáàsí. Ibùn kí n pe ní wòlíì Ọlọ́run gan, ẹ lè correct gbólóhùn àárín yẹn dáadáa tẹ́ lọ lórí ẹ̀ tí yóò dẹ̀ gbà pé ah, òótọ́ lẹ́nu yìí sọ o. Wàláhì, ẹ̀jẹ̀ mọ̀ pé láti gbà yẹn ọkàn mi ò lọ bí gbólóhùn yẹn. Láàárọ̀ ìgbà tí ẹnìkan send message sí mi lórí WhatsApp tó ní ẹ má máa dáwọn èèyàn lóhùn mọ́. Mo ní bí báwo àwọn èèyàn tó máa ń fún lésì lórí comment. Mo ní èmi comment kẹ̀? Àjọ tí mo ti dé London yìí, tí mo ti ṣe live ní kí ló kọ ìlú ta ọkọ tí mo kọ́kọ́ yà, mi tí ì dé Facebook dì sí gan. Ó ní ẹ̀ ń comment nísìnyí, tẹ comment, tẹ fi comment àwọn kan tí wọ́n àfa Yunus Akorede. Mo ní Yunus Akorede, kí ló sọ? Ta ni jẹ́bẹ̀? Mọ́kàn ta ni jẹ́bẹ̀? Mo lè gbé sátìmí àtẹnuwá nísìn. Èmi kọ́ mo comment, àwọn ọmọ kéwù, àwọn admin ni wọ́n ń sọ̀rọ̀, ni wọ́n ń dá èsì padà. Èmi débẹ̀, èmi tẹ wo comment gan, èmi wo comment tí màá sọ báyìí, mo lọ tí kí ló kẹ́mi pẹ̀lú comment? Ẹ sọ mo sọ tó dáa, mo sọ ìwọ ló máa ẹ máa jẹ yẹn lọ nìyẹn, pé ṣé èmi ti lọ nù. Èmi kò tó kẹ́mi pẹ̀lú comment. Àwọn ọmọ náà máa ń comment. Àwọn mẹ́ta náà jẹ́ admin níbi kíní mi, ìmọ̀ ń pa rẹ̀ gan. Ah, ó ní mo ní mi mọ́ kankan. Ẹni ìyẹn ló jẹ́ kí n mọ tó ṣẹlẹ̀ yìí. Lèmi náà fi rí fídíò yìí wò láàárọ̀. Mo ti wá mí ní pé èmi náà fèsì pẹ̀lú ọ̀nà táfà yìí gbà sọ̀rọ̀ lálẹ́ yìí. Bí a kì í dákọ̀ yín náà, àfa wa ẹ̀sà òkè, àwọn náà pè mí nínú àwọn tó dẹ̀ kápá mi tó máa ń rí mi mú mọ́lẹ̀ tí n fi ní sẹ́nìtì ní àfa wa ẹ̀sà òkè wà. Wọ́n sì pè mí, á ẹ dákun, ìkan náà àwọn tọ́lìp ó pè àwọn nísìn nínú àwọn tọ́lìp tó dẹ̀ jẹ́ èèyàn dáadáa tí kì í like kí wàhálà ṣẹlẹ̀ nínú Islam, pé ó sọ̀rọ̀ báyìí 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 báyìí. Òun sì mọ̀ kí ṣùlá yìí bóyá àwọn náà fẹ́ ṣe rọ́dù padà. Èsì mọ̀ wọn pẹ̀lú tó wọn fẹ́ ṣe rọ́dù báyìí báyìí, pé kán dákun kó sọ fún wọn pé kò ní ìdúrọ́dù kankan, gba ọ̀rọ̀ tó máa sọ wọlé ni. Wàláhì, mo dẹ̀ rí ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ wò wàláhì tẹ́lẹ̀, mo dẹ̀ gbá wọlé. Mo gbà á ní pé correction ní lóòótọ́, ṣùgbọ́n nítorí wá fẹ́ jẹ́ kí n tó wá jẹ́ kí n jáde nísìnyí pé mo tún wá ráwọn èèyàn tó ń gbé káàkiri. Ẹ má jẹ́ ká máa ṣe kíní sẹ́wọ̀n kí ẹ̀yin náà. Oh God, wọ́n lè ná sí àlùsùnù aláfẹ́ ọ̀jọ́ ní sí fún wa ní tẹ́ bá wí kan máa tó wí méjì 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 máa wí mẹ́wàá, alájọ máa wí síra wa. Ní tí a fẹ́ ṣe gangan kò ní láǹfààní mọ́, torí pé ẹ fẹ́ tún ẹnìyẹn ṣe ni kò wá nígbà tó ṣe. Nígbà tẹ́ bá ẹ bá lè fẹ́ tún yẹn ṣe, tẹ́ bá ń gbọ̀nà àbùkù tó ṣe, báwo ló tó wọ́n ṣe gbọ́? Gbẹ́tẹ́sẹ̀ ilẹ̀ bí mi, ẹ̀ẹ́dẹ̀ kọ́ mi gẹ́ẹ̀sì tó kọ́ mi, ẹni tí ò kọ́ yẹn kéwù ó náà àfáà tó kọ́ mi kéwù kò gbọ́dọ̀ sọ mí lábùkù, kò gbọ́dọ̀ ṣe mí lábùkù correct mi. Ẹ jẹ́ ká máa ronú dáadáa. Wàláhì, èèyàn àbá àgbò Yunus, èèyàn dáadáa ní, èèyàn dáadáa ní. Wàláhì, mi dẹ̀ ní mi, wàláhì, mi ò abuse yín rí. Kódà gbogbo àwọn nǹkan kan táwọn nǹkan ti fi ṣe òjúmù sí yín rí tó yẹ kí n support, wàláhì, mi ò bú yín rí. Èmi mo máa ń ní húrúmọ̀ fún ìmọ̀, mo dẹ̀ máa ń ní húrúmọ̀ fún títóbi. Wàláhì, kódà kí n rí títóbi lára ìbùlísù, ìyàmọ̀ yàní ìmọ̀ pé lórí ibú ni, but màá máa pẹ́lẹ̀ pé tọ́ Ọlọ́run ló mọ tó fi ṣe léyìí fún lè ń ta sí ẹ̀yìn ṣe ìbùlísù. Ìyẹn ra ní ẹ̀yin náà ń táwọn èèyàn tó pọ̀ sọ náà ẹ̀ ń ṣe dáadáa ní ìtẹ́ rántí láti sọ̀rọ̀ yín láì dáa. Wàláhì tàlá súnbìláhì lẹ́tìláwà. Ẹ̀dá tẹ́ bá fẹ́ correct yẹn gbàgbà fẹ́ ṣàtúnṣe yẹn, ẹ mọ̀ bẹ́ ẹ mọ̀ gbólóhùn tó mọ̀ gbé kalẹ̀. Bàbá àwọn ọmọ kan làwọn náà jẹ́ àbẹ̀rẹ̀ káyìn nìkan lẹ́bí mọ́ ni ọkọ àwọn obìnrin kan làwọn náà jẹ́. Àwọn náà láwọn ẹlẹ́hàá náà, aláwọn ìyàwó náà. Báwo ni ó sì mọ fi mí pa lórí net tí ìyàwó mi ò rí, tínú mi wà dùn àbí tínú rẹ̀ ó dùn? Síbẹ̀ náà láwọn ìyàwó. Mo mọ sífà tí mo lè fi ròyìn yín nísìn tínú àwọn ìyàwó yóò bàjẹ́. Àfáà yóò sàkóyè, mo mọ tí mo lè fi ròyìn yín nísìn tínú àwọn ìyàwó yóò bàjẹ́. Wàláì, mo mọ.
Ọlọ́run mọ̀, mo ní ọ̀rọ̀ yín lọ́wọ́ dáadáa tí mo lè fi ròyìn yín, táwọn ìyàwó yín tí wọ́n bàjẹ́ kí sọ́kọ wa náà ń gbọ́ mọ́lẹ̀ báyìí. Mo ní bọ́ ẹ mọ̀ sí báyìí mọ́ o. Àfáà yẹn, àfáà kan báyìí ní láì lọ́nà báyìí, ẹ mọ̀ sí báyìí mọ́ o. Mo bọ̀ yín lélẹ̀ nítorí ìfẹ́ tí mo ní sí yín, yàní wa hubban lil ilmi. Mo mọ àwọn tí mi ní kù lá fún kódà kí ká gbé nǹkan mi jẹ, màá kojú wọn gidigidi lórí life by àti nílẹ̀lẹ̀. Tó bá bí wọn rí kí n pàdé wọn lẹ̀lẹ̀, wọ́n yà lè kí màá lára wọn lọlé, wọ́n á nà wọ́n ṣeré pankẹ́rẹ́, wọ́n fi nà wọ́n. Ẹ má wọ́n rí ẹ kọ́ sọ́wọ́. Ẹ rí pé tí mo sọ fún yín, ẹ rí pé àìpẹ́ yóò ṣẹlẹ̀. Ẹ rí ẹ ra àwọn èèyàn tí àjọ mí ní ara wa, wọ́n á nà wọ́n pankẹ́rẹ́ dáadáa. Èyí tó bá lè jakọ fún wọn, kó bọ́ta kó wá jakọ fún rẹ̀. Èyí tó bá lè Jago, kó wá Jago rẹ̀. Èyí tó bá lè jẹ̀sẹ́, kó wá jẹ̀sẹ́. Kẹ ẹ̀yin náà rí ẹ̀rú ọba yẹn àfàkọ́ mọ́ dín ẹ̀rí sáà pé ẹ̀yin òwe sẹ́ni tí a lè máa pàdé láwọn ọ̀sán pé àánà pankẹ́rẹ́, nítorí pé ẹ̀yin ṣe èèyàn alábùkù lọ́dọ̀ tiwa. Tẹ́ bá rí nǹkan tí ò da tẹ́ fẹ́ correct, ẹ correct ẹ̀. Wallahi, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Dárí kíní kan bẹ tá a mọ̀ orin bá a ṣe ní tìláfù yìí, èmi máa ń rí oore níbi bá a ṣe ń yapa ẹnu síra wa yìí. Mo ń gẹ̀ẹ́tì àwọn kankan. Mo fi Al-Qur'ani búra, Ọlọ́run bá mi san àfáwọn àjàbàtà lẹ́sàn rárá. Àfa àjàbàtà ńlọrin, wàláhì, àfa àjàbàtà ńlọrin ló jẹ́ kí mi múra sí ọ̀nà àdìsí kan, ọ̀sàdìsí kan. Wàláhì, tẹ́tẹ́lẹ̀ mi ò ní ìnáyà sí ìta ló jẹ́ kí n ní ìnáyà sí ọ̀rọ̀ ọ̀sàdìsí ọ̀sàdìsí. Wàláhì, àfa àjàbàtà ni. Ọlọ́run bá mi san lẹ́sàn dáadáa. Wàláhì, ìtìláàf kéèyàn má gbọ́ra yàn yé nígbà míì, wàláhì, ì máa ń jẹ́ kí yẹn lékún ni o. Ṣùgbọ́n ẹ̀yin ti gbé gba ọ̀nà ìjà, àbùkù, ìkànnì lábùkù. Wàláhì, tẹ́ bá sọ ń tẹ́ rí lára èèyàn láì dá fún lọ́nà àpọ́nlé, ẹ̀ tún gbẹ̀san rírí gan ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀ tún gbẹ̀san rírí gan ọ̀dọ̀ Ọlọ́run. Bó kẹ́ mọ́ gbọ́nà àbùkù sọ̀rọ̀ fún yàn káyé rí bá rí pé ẹnu yín gbọ́rọ̀, kò ní lọ o, kò ní lọ o. Ó ké nísìn irú tí mo sọ náà làwọn afáwọn kan sọ láìpẹ́ yìí pé mùsùlùmí lè fẹ́ Yẹ̀wúdí, ó lè fẹ́ Nàsárà pẹ̀lú èrò kó ń fẹ́ fẹ́, tí èsì èrò kó ń fẹ́ yí padà sí mùsùlùmí. Ká ní èmi bá sọ nísìn, Làbíbù tó ti dé o, Làbíbù Lágbàjì, èmi náà mo dáràn yín. Ká ní èmi bá sọ nísìn, mo ti ṣe àgbákò. Òun ni wọ́n sọ nísìn lẹ́nu kankan ọdún yìí o. Ẹ̀ẹ́kàn ń dún, ẹ̀ẹ́kàn ń ààrẹ nìkan kó tọ́píìkì ọ̀rọ̀ wọn kó sọ pé kíní kan nísìn o. Ká ní èmi bá sọ nísìn, mo ti dáràn. Ewu lèmi wá sọ nísìn tẹ́ ń gbé káàkiri nísìn, èmi kàn sọ kẹ́ni pé àwọn ẹni náà ni wọ́n ṣe báyìí nísìn. Ó dà ẹni tó wá sọ pé a lè fẹ́ràn àwọn Kírísítẹ́nì sílé tí ò ní di mùsùlùmí, tí ó máa ṣẹ̀sìn tiẹ̀, definitely gba àwọn olówó wa Nàìjíríà tó jẹ́ mùsùlùmí tó fẹ́ràn Kírísítẹ́nì nísìn, wọn ò lẹ́sẹ̀ nu. Àwọn òṣèlú wá sí wọn orí o, èmi ò sọ wẹ́ẹ̀ rí o. Tá bá bí mi retí bá sọ wẹ́ẹ̀, ha, àwọn ọmọ jákujáku yìí wọ́n mọ̀ fàmí káàkiri báyìí ni. Làbíbù Lágbàjì, Làbíbù mọ̀ bọ̀ wá kakọ́ ẹ̀ ń kéwù. Mo ní lọ́kọ́ bàbá rẹ̀ náà, lọ́kọ́ bàbá rẹ̀. Èmi wà lọ́gàn kéwù, lọ́kọ́ bàbá rẹ̀ náà. Bàbá rẹ̀ ọmọ kéwù tó mi, kọ́ bàbá rẹ̀ náà. Kálí mi bá sọ ní ìsìn, mo ti dáná. Mo kéwù yín ni ẹ kéwù tí mo kéwù tèmi, ẹ lọ ló tí wọ́n fẹ́ lò kí ó kàn sí pẹ̀lú tèmi. Tí n bá kú sí sàárè yìí ó gbèmí sí, àbí sàárè mi kọ́ ó gbèmí sí mi. Kíkà kún ọ̀dà sára wọn mọ́. Ẹ má ṣe títí, ẹ má ṣe títí, ẹ má ṣe títí, gbó sí ma kó lè má ṣe tó bá ti mọ̀ kó mọ̀ ọ̀nà tó gbà Báyọ̀ sọ̀rọ̀ tó fi gbọ́ dákẹ́ náà kó ilẹ̀ xẹ́ra ó lé ẹ̀sìn mutí. Tó bá ti mọ̀ kó òun ní ọ̀nà tó máa ń gbà gbọ́rọ̀ kalẹ̀ fún yàn tí yóò fi gbọ́, kó fún ẹ̀kan dákẹ́. Kí ló ń sọ sí o kàn you are wasting your time. Tó lẹ́ni tó sọ fún òní gbọ́, èmi ò ní gbọ́, èmi ò ní gbọ́. Má tó wá bú sótò lójú àwọn èmi àti wàá yọ bẹ̀rẹ̀ jà. Kí ló kàn ń pẹ̀lú tó èyí tí mo mà tí mo fi ń kírun sí wọ́n ló kọ́ mi ni tó fi máa sọ fún mi pé ìwọ ọmọ kíní kan jèmi lọ? Tàbá ń pọ́nra alé lókù, tàbá ń pọ́nra alé lókù. Ní ẹ̀ bá sọ̀rọ̀ kan tí mi ránṣẹ́ tí tó bá bá bínú mi pàdé, máa bù sí padà ni. Èmi ò rán yàn o. Tí máa ń pọ́n yàn lé, mo pọ́n lé ni o. Àbá wa Kọ̀mọ́rùdín, Mo gbọ́ ohun tí ẹ sọ o, mo lè gbà á ní correction, ṣùgbọ́n àtọ̀rí di pé ẹ fẹ́ báyàn sọ̀rọ̀, ẹ má mọ̀ fàbùkù kún mọ́ o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.